Kilarigbo Live TV.
Sai Jagaba wallahi muna nan muna wannan duk da ka gani gayyar Jagaba ne. To Jagaba ya kai wannan Jagaba shi zai ci, Jagaba zai je mana bila an Allah da Jagaba ya ma je bila sha ma Allahu. Duk wasu 'yan bakin ciki da ake banda su ba sa yi. Jagaba ka duba ka ga gaba da baya, wannan fotunan duk mutanen Jagaba ne. Duk Lagos da Hausawa da Yarbawan da suke Lagos duk Jagaba za su zaɓa. Jagaba za mu zaɓa, Jagaba ne shugaban ƙasanmu na kwana 12 da ya rage ko kwana 8, kwana 10 da ya rage, Jagaba ne shugabanmu. Ga mu ne muna yi a Isolo, Oshodi Isolo Local Government, Jagaba muka zaɓa, Jagaba shine shugaban.
Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Ọmọlódòdè for President of Nigeria come 2023 on the 25th of this very month. Sanwó-Olú lẹ́ẹ̀kan sí, Adébúlé for West, Engineer Ganiu Johnson for Rep lẹ́ẹ̀kan sí, Ladi Ajomale fún Lagos State House of Assembly. Jagaban Aṣíwájú for president, Aṣíwájú for Naija. Òun ló lè ṣe, òun ló máa ṣe. A renewed hope 2023. He deserves to be the president of Nigeria 2023.
On your mandate we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate we shall stand.
Ìkà lọ́fẹ̀ẹ́, ìkà lọ́fẹ̀ẹ́ tó wà lọ́wọ́ wa la ó fi kó òbò wọlé. La ó fi kó òbò wọlé.
Ẹ tẹnu mọ́, la ó fi kó òbò wọlé o. Ìka lábẹ́ PVC wa tó wà lọ́wọ́ wa la ó fi kó. Dynamic babes. Dynamic babes. Come 25th of February 2023, we promise our leader, Asiwaju Bola Ahmed Tinubu, that we are going to deliver all our polling units in Ilasa, in Okota, in Alagbeji, in Akibaye, and in Ishaga, in Apeno, and in Ajao Estate. 25th is a victory for us. Success all over.
Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Jagaban, fún ipò president ní ìlú Nàìjíríà, àti gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú lẹ́ẹ̀kan sí i. Méjèèjì yìí, wọ́n ti wà tested, wọ́n dẹ̀ ti wà trusted, wọ́n ti ṣe ribiribi tí ó ti fojú hàn, wọ́n deserve láti wá. Aṣíwájú, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan.
Sọ̀lọ̀ mo wá. Orúkọ mi ni Bisola Saka láti Sọ̀lọ̀, aka Nene. Mo wá láti Ìṣàgá Tẹ̀dórí Akari Ward. So èmi ni aṣojú ẹgbẹ́ Dynamic ní abẹ́ àsíá APC.
Dynamic babes. Power to the grassroots. Power to the grassroots.
So ìdìbò tá fẹ́ ṣe ní ọjọ́ Sátọ̀dẹ̀ yìí tó ń bọ̀ yìí, a fi dá gómìnà wa lójú, Babájídé Olúṣọlá Sanwó-Olú, ní pé Ọ̀ṣọ́dì Sọlọ̀ constituency 2 àti gbégbá orókè. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ti tẹ̀lé wọn dé Aso Rock láyọ̀ àtàláfíà, àti Ganiu Johnson, House of Rep wa tó ń padà síbẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo obìnrin ìlú Sọ̀lọ̀ wà lẹ́yìn wọn tó ń tẹ̀lé wọn lọ sàbújá lẹ́lẹ́ẹ̀kejì. Adébúlé Sisi West, obìnrin ò ṣe é rí, àsìkò tí wọ́n yìí ó máa dá fún Lagos West àti gbogbo àwọn obìnrin lápapọ̀. Ládì House of Assembly wa tó lọ ṣaṣojú wa nípínlẹ̀ Èkó ní Aláùsá, òun náà ti wọlé lẹ́ẹ̀kan sí. Gbogbo àwa tẹ́rí lórí ìdúró yìí, àtàgọ́ 6:30 láti wà ń bí nítorí bàbá wa Bọ́lá Ahmed Tinubu Jagaban Borgu tó ti di president ní next week Saturday lágbára Ọlọ́run. Sẹ́lẹ̀bù Mr Governor wa náà, àwọn náà ti padà sáláùsá, re-elect. Dynamic ladies, dynamic ladies.
Kilarigbo Live TV.